Olórí àpapọ̀ gbogbo àwọn ẹgbẹ́ tó ń jà fómìnira ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ẹgbẹ́ ìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Yorùbá Self-Determination Movement (YSDM), Ọ̀jọ̀gbọ́n Bánjí Stephen Akíntóyè ńlá ń sọ nípa ẹ̀. Ó mà ti fo ọ̀rọ̀ ránṣẹ́ láti ìlú Kútọ́nù tó wà lórílẹ̀‐èdè Benin Republic sí gbogbo ọmọ Yorùbá lórí bí gbajúgbajà akọni ọmọ Yorùbá tó jẹ́ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàn mọ́ sí Sunday Ìgbòho, bó ṣe padà sí Nàìjíríà lẹ́yìn ọdún 3. Kì í ṣe ìròyìn mọ́ pé nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní Sunday Ìgbòho ló padà wọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọdún 3 tí ìjọba Nàìjíríà tí wọ́n ti lọ kọlu ilé ẹ̀ lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́gànjọ́ òru lọ́nà tí kò tọ́, tí wọ́n ba òbítíbitì dúkìá olówó iyebíye jẹ́, tó fẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn ṣòfò, tó sì jẹ́ pé látìgbà náà ni ọkùnrin náà ló ti kúrò lórílẹ̀‐èdè yìí nítorí pé ìjọba ń wá ẹ̀mí ẹ̀. Ṣá ò, lẹ́yìn tí Sunday Ìgbòho tó wọ ilẹ̀ Nàìjíríà tìlù tìfọ̀n, tí inú ọ̀pọ̀ ọmọ Yorùbá dùn tí wọ́n sì ń kan sára sí i gẹ́gẹ́ bí akọni àti olùgbàlà táwọn ò lè gbàgbé. Níṣẹ́ lọ̀pọ̀ èèyàn máa ń retí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó dúró ti Sunday Ìgbòho gbágbágbá nínú ìṣòro, tó jẹ́ pé nítorí ẹ̀ lòun náà fi kúrò Nàìjíríà tó lọ dúró tì í kí má bàa ṣe níṣekúṣe ní ìlú Benin Republic. Ọ̀pọ̀ èèyàn ló ti ń wò pé ńgbà tí Sunday Ìgbòho tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè torí ẹ̀ lọ sí ìlú Kútọ́nù láti jìjàǹgbara fún tó ti padà sí orílẹ̀-èdè bàbẹ̀, ó yẹ kí bàbá Akíntóyè náà kó náà padà sí Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fọ̀rọ̀ ránṣẹ́ láti ìlú Kútọ́nù o. Bàbá ní òun nínú òun dùn jù fún bí Sunday Ìgbòho bó ṣe padà sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Ó ní ikàn òun ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni o, àti wípé bí wọ́n bá ń gẹṣin nínú òun báyìí kò lè kọsẹ̀ láéláé. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, wá jẹ́ kó di mọ̀ o wípé ní báyìí tí Sunday Ìgbòho tóun torí ẹ̀ kúrò Nàìjíríà lọ sí Kútọ́nù láti dúró tì àti láti ṣàtìlẹ́yìn fún un tó ti padà sí Nàìjíríà, kò sí ṣíṣe kò sí àìṣe kí gbogbo ọmọ Yorùbá kan máa retí òun náà o nígbàkúùgbà sí àsìkò yìí, nítorí pé òun náà ti múra láti wọ Nàìjíríà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú nígbà tí Sunday Ìgbòho ó ti padà sí Nàìjíríà láyọ̀ àti àlàáfíà.